Káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ farabalẹ̀ fún dáadáa fídíò tó ṣó lẹ́gbẹ̀ẹ́ wa, ṣì máa play fún inú fídíò tí ẹ wò lẹ́gbẹ̀ẹ́ wa. Ẹ wò ó tún pẹ́ẹ́pẹ́ rà ṣe tẹ bá ń gbà ṣe pẹ́ẹ́pẹ́ rẹ̀ òun lọ tún nínú fídíò. Ẹ wò, ẹ wà kọ́ kẹ́ fìdílé àbí kẹ́ fìdílé nǹkan kẹ́ máa bá a ká lọ bá ṣe lọ nínú pẹ̀rẹ́pẹ̀rẹ́ ìròyìn tó tú. Ẹ wò ó láì fòpá pọ̀lọpọ̀lọ pé jò tẹ bá ṣe ń darapọ̀ mọ́ kọ́ni, ẹ bá wa subscribe, kẹ́ like, comment, kẹ́ share. Ẹ lè máa jẹ àǹfààní content nígbàkúgbà lóòrèkóòrè tá a bá fi tẹ̀lé máa fi ṣọgbọ́n ìmọ̀ àti òye. Ẹ wò ó, ó yá, fídíò náà rèé, ẹ̀ka sùjú abẹ́ǹkó.
Bá wa gé wọ́rí.
Mi ì tiẹ̀ rí rí, mi ì tiẹ̀ rí rí.
Kí ló dé táwọn máa gé wọn lọ́wọ́ ńbẹ̀?
Wọ́n ń ṣe òfin burúkú yẹn náà lò 333 ní orí ní wọ́n lò òfin burúkú yẹn ń bì yìí. Àwọn wèrè wọ́n fẹ́ gbalẹ̀ náà fẹ́ máa lò ní Nàìjíríà. Wọ́n lò òfin wèrè yẹn ń bì. Even ọtí tí wọ́n gbé ó wá ìlọ́jà bí ẹni tó bá àwọn èèyàn tó bá rí tó mú, wọ́n máa dá padà sílùú ẹ̀, wọ́n máa dá nìyẹn padà sílùú ẹ̀ nìkan. Ṣé wọ́n máa nà àbí wọ́n máa pa tó yé ní wèrè yẹn tó ń pé kán pa.
Torí wọ́n mọ̀ pé ó léwu fáwọn. Ẹ mọ̀ pé Nàìjíríà tẹ wà ń bẹ̀ yẹn, tí gọ́ọ̀mẹ̀ntì bá gbọ́ pé wọ́n pa Nàìjíríà ní ìlú míì, ìlú yẹn máa ní problem. Náà fi lè lo òfin yẹn, náà fi lè lo òfin yẹn. Oye, wọ́n wá ń lo òfin olófin, òfin ilẹ̀kílẹ̀, òfin ìlúkìlú, wọ́n wá ń lò lọ́dọ̀ tí yẹn yìí dẹ̀gbà. Wọ́n wá ń lo òfin orí burúkú, òfin òfò, òfin ọ̀fọ̀, wọ́n wá gbé wá sọ́dọ̀ tiyín. Wọ́n lémi èmi òfin Ọlọ́run ni, ẹ̀yin dẹ̀gbà. Oye, kí lẹ gbà á fún? Wọ́n lófin Ọlọ́run ni. Ta ló sọ fún yín pófin Ọlọ́run ni? Ìmáàmù mẹ́rin ló ṣòfin ṣẹ̀ríà. Ìmáàmù Málìkí, Àǹbàlí, Ànàfí àti Ṣáfìí ló ṣòfin ṣẹ̀ríà. Báwo ló ṣe di pé òfin yẹn ṣe dòfin tiyín? Báwo lòfin yẹn ṣe dòfin Ọlọ́run? Ìgbà wo ni ìmáàmù Málìkí dọlọ́run? Ìgbà wo ni Ṣáfìí dọlọ́run? Ìgbà wo láǹbàlí dọlọ́run? Ẹ ìgbà wo náà dọlọ́run? Oye, eléyìí tálíà tálíà lásánlàsàn, tálíà olórí burúkú, ọmọ ọmọ àlè Markaz, tálíà, ó wá ń sọ̀rọ̀ láwùjọ àwọn èèyàn. Ẹ láwùjọ àwọn èèyàn, tálíà náà ń lanu, ó ń sọ̀rọ̀ ẹ.
Ká ní pé awakening yóò ṣẹlẹ̀ ni, ìkan burúkú á ti ṣẹlẹ̀.
Á ti ṣẹlẹ̀, bàbá mi.
Wọ́n ti push Sharia law yẹn, and then Ọlọ́run bá tó máa kẹwàá náà, kò jẹ́ kí Nàìjíríà wà ní ojú kan, yẹ pé gbogbo wa wà secular state, yẹ pé Igbo ń ṣe, Christian ń ṣe, gbogbo wọn ṣe ń bẹ̀ ni. Ká ní pé wọ́n religion náà ṣe ni, wọ́n ti conquer wọn tipẹ́tipẹ́. Ó difficult fún wọn láti conquer Nàìjíríà, ó difficult fún wọn, and it's the only way for them now, it's only way Sharia law. Tí wọ́n bá ti lè rí yẹn ṣe, wọ́n ti conquer ẹ̀. Tí wọ́n bá ti rí ṣe, aṣọ máa live lọ, aṣọ máa live lọ. Wọ́n dẹ̀ máa pa, wọ́n máa pa.
Only door tán fẹ́ gbà wọlé náà nìyẹn.
Yeah, that is the only way. Kò sọ́nà mi mọ́. Ẹ̀rí pé wọ́n wà so press gan pé Sharia yẹn gbúdọ̀ wọlé. Wọ́n dẹ̀ ti push ẹ̀, wọ́n ti push ẹ̀, wọ́n dáhùn lóhùn ni.
Kójú tó ká wọn mọ́.
Ẹ̀bùn tó ní pé wọ́n ní pé Secular state ni ẹ̀ yà, wọ́n ti push ẹ̀ títí títí, kò work ni, àwọn come out. Although wọ́n ní pé wà ní constitution wa o, but wọn tí lò ní o kàn approve ẹ̀ ló kù, ó wà nú ẹ̀ o, wọ́n ló wà ń bẹ̀ o.
Wọ́n tí lò, wọ́n yà approve ẹ̀, wọ́n tí approve ẹ̀.
But tó wà nínú ẹ̀ yà, opportunity wà fún wọn pé tí wọ́n fẹ́ lò, wọ́n lè lò, wọ́n lè lò tí wọ́n fẹ́ lò, but wọ́n tí approve ẹ̀ fún wọn kọ́ máa lò. Wọ́n tó ṣẹlẹ̀ ń bẹ̀ nìyẹn. Wọ́n ti kì í sínú already.
Àwọn ẹni òfò, ẹni àdánù.
Kò dẹ̀ sí nǹkan méjì náà àwọn fẹ́ lò bẹ́ẹ̀ ni pé káwọn máa ṣèjọba, pé àwọn máa di post kan, àwọn á di post mú, àwọn máa rule jọba, àwọn máa ṣe ìlú kan tó wà ní brain wọn nìyẹn. Kò sí nǹkan méjì.
Ìtàn fẹ́ gangan nìyẹn.
Nǹkan fẹ́ ọgán, kò sí nǹkan méjì. Ipò kìtàn má gbà ní ìsìnbáyìí, irú wèrè tó sọ̀rọ̀ ní ìsìnbáyìí, òun lè jẹ́ president.
Kí àwọn wèrè amúlélẹ́gbẹ̀ẹ́ náà kọ́ fúngbọ́n lóye. Gbogbo àwọn tó ń lọ sí Sharia school yẹn, Sharia law yẹn, wọ́n á fúngbọ́n lóye, kọ́ máa di post mú, kọ́ máa wá ṣẹ̀ òṣèlú lé wa lórí. Nítorí wọ́n fẹ́ nìyẹn, kò sí nǹkan méjì.
Àwọn ẹni òfò, ẹni àdánù.
Àwọn olórí But a gbọ́dọ̀ máa panic tí àwọn Hausa bá wọlé síbẹ̀ again, Fúlàní come to that post, ó wà dangerous fún wa gan-an.
Ẹ kó tó wá wọlé, yóò ti lójú.
Yeah, tí Fúlàní bá yẹ wọlé sí post presidency yẹn padà again, wàhálà ni o.
Kálukú ti mọ tó dá lójú ni pé Kálukú gbọ́dọ̀ ti Kálukú gbọ́dọ̀ ti mọ ibi tó ń lọ kó tó dìgbà yẹn.
Wàhálà ni o. Because any person that is coming there again as Fulani man, ó máa approve ẹ̀.
Anybody, gbogbo wa gbọ́dọ̀ ti mọ ibi tá à ń lọ before then. Gbogbo wa gbọ́dọ̀ ti mọ ibi tá à ń lọ, gbogbo wa, because àwọn ẹni yìí, they are ready, wọ́n ready láti bà nǹkan jẹ́. Olórí burúkú ni wọ́n.
Wọ́n ready o, wọ́n ready o. Wọ́n dẹ̀ fẹ́ kó do kọ́ máa pààyàn, kọ́ máa pa anybody, kọ́ máa pààyàn, kọ́ ti bẹ̀rẹ̀ sí yẹn.
Wọ́n ready láti Kálukú tí ń rìn kálukú tí ń rìn free jù àti free jù.
Òbú àfa wa, òbú Muhammadu wa, ẹ lọ bẹ́ orí ẹ̀ ni wọ́n ẹ lọ bẹ́ orí ẹ̀ dànù.
Lójú wọn, àti free jù, àti free jù. Free movement yẹn ti pọ̀ jù, ara ni wọ́n.
Ẹ̀dùn náà kò lè work Nàìjíríà náà, kò lè work Nàìjíríà, kò tiẹ̀ lè work. Tó bá work nílẹ̀ Yorùbá, kò lè work bàbá, kò lè work.
Àyìn
Àwọn náà mọ̀ pé kò lè work.
Ẹja máa pariwo báyìí, ọ̀rọ̀ kò lè work lélẹ̀.
Ẹ ká máa pariwo is the best náà ni, ká máa pariwo náà ni the best, but kò lè work. Ah. Population ṣe pọ̀ gan náà, gbogbo Igbo, gbogbo àwọn Kristẹni, gbogbo àwọn hòtẹ́ẹ̀lì tó wà ń bẹ̀, gbogbo bar restaurant ń bẹ̀, ẹ restaurant wà ń bẹ̀. Àwọn àni wọn kọ́ wá close wọn down. Wọ́n bọ̀ táwọn èèyàn ń jayé káàkiri. Ẹ lọ, ẹ wọnú island, kẹ lọ wo club tó wà ń bẹ̀, àwọn àgbà láyéláyé. Wọn ò ní bẹ̀rẹ̀
Láfi gbọ́dọ̀ jẹ́ kí àwọn mùsùlùmí yẹn náà mọ̀ wípé gbogbo nǹkan yìí náà máa ban ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tó ní club náà.
Wọ́n máa bàjẹ́ náà. Ok, Nigerian brewery tí wọ́n ń ta tí wọ́n Nigerian brewery, Guinness, Trophy tí wọ́n lájà tí wọ́n ń ta billions of ọtí every day.
Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí.
Àwọn alájú ilẹ̀ á máa wòran àbí? Ẹ mọ iye alomọ táwọn Indian produce ní Nàìjíríà mẹ́ẹ̀ ní Sango mẹ́ẹ̀.
Gbogbo àwọn
Alomọ gbogbo jẹ̀dí, gbogbo ẹ̀ tó ń produce
Ẹ máa gbọ́ bàbá mi, àwọn mùsùlùmí ò wá mọ̀ wípé gbogbo nǹkan yìí náà máa ban, wọn ò mọ̀.
Ah.
Láfi gbọ́dọ̀ máa pariwo kájẹ́ kán mọ̀, because torí wọn ò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a wá ń sọ pọ́n fẹ́ bá ní mùsùlùmí ló pọ̀ ńbẹ̀. Ta ló pọ̀ nínú àwọn akọrin? Ta ló pọ̀ nínú àwọn tó ń dá club lẹ̀? Mùsùlùmí ní. Hòtẹ́ẹ̀lì tó pọ̀ jù náà nílẹ̀ Yorùbá yìí, mùsùlùmí ló kọ́. Gbogbo ẹ̀ náà dẹ̀ máa wó.
Bàbá Ìjẹ̀bú ńkọ́? Muslim náà ni.
Muslim ni.
Wọ́n wàásù fún pé tẹ́tẹ́ tó ń ta yẹn kó máa lọ nínú.
Tántán rówó gbà lọ́wọ́ ẹ̀.
Irú àwọn tó yẹ ká lọ́mọ wàásù fún nìyẹn.
Wọ́n rówó gbà lọ́wọ́ ẹ̀.
Irú Saheed Òṣùpá yẹn ká sọ pé ó máa jóná kó má kọrin mọ́.
Àní kán tiẹ̀ sọ fún un pé kọ́kàn sọ fún un pé tíṣẹ̀rí á lọ ọba dé, kò ní kọrin mọ́ lásán, ó ti tó.
Ṣọ́ọ̀bù àkàlì kò ní kọrin mọ́.
Òun gan máa bẹ́ síta ni, ó máa gbóhùn sí
Irú àṣàkẹ́ yẹn, orin kẹ̀.
So gbogbo wọn ló yẹ kán ti sọ fún báyìí pé tọ o, gbogbo ẹ̀yin olórin o, ṣé rí tán bá fẹ́ ṣòdodo ni, ṣe bó yẹ kí gbogbo wọn jáde pé tọ irú kíní kan kà á jáde fáwọn èèyàn lórí TV, irú kíní òfin ṣẹ̀ríà yìí kan kà á jáde fáwọn èèyàn lórí TV pé tọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí TV o, ṣẹ̀ríà lọ bó ṣe rí rèé o, káwá wo ẹni tí ó gbà.
Àwọn bíi lọ́ọ̀yà, adájọ́, gbogbo wọn ò ní níṣẹ́ mọ́. Àwọn tó bá lọ Sharia school nìkan ló máa wà ní Sharia court.
Gbogbo àwọn ọmọ ilé kéwù yẹn, they are going for sharia náà lọ́kọ́
Sharia ló ń kọ́ ní Arabic ní Egypt, ní Saudi Arabia.
Wọ́n ti ṣẹ́ni kí n tà sọ yìí, wọ́n ti prepare sílẹ̀ already o. Táwọn jẹ́ fún táwọn fojú tẹ́bẹ́lẹ̀ yìí. That is why they come online and crying. Yeah, kíní kan kíní kan.
Ẹ jẹ́ sọ àṣírí kan fún yín. Ṣé ẹ rí, wọ́n rò pé wọ́n ti capture wa bẹ́ẹ̀, táwọn tó ń darí ilẹ̀ Yorùbá, ṣó yé yín, tẹ́ ń control ilẹ̀ Yorùbá, àwọn tó wà insider, understand?
Bàbá Ìjayà bàbá Ìjayà ti sùn.
Àwọn náà ètè paná ẹ̀ Ẹni kílẹ̀dẹ̀ fi paná ẹ̀, òun ni ọdún ìṣẹ̀ṣe tán gbé jáde yẹn. Ọdún ìṣẹ̀ṣe yẹn ó dùn wọ́n gan.
Pẹ̀lú bọ́n ṣe rí population yẹn.
Nǹkan tó bà ayé wọn jẹ́ nìyẹn. Wọ́n ti fẹ́ ṣe ní ayé Buhari, but wọ́n sáré fi ọdún ìṣẹ̀ṣe shock ẹ̀ pé ẹ mọ̀ pé onílù ò ní fẹ́ kó tú.
Ẹ dẹ̀ máa wo from now, in 10 years time now, ẹ máa rí i pé ẹni tó bá ń ṣe Muslim gojú máa tì í in 10 years time to this time.
Ó ti ń
Ìyá àwékìn náà ti sùn.
Ah, so easy ni. Kò easy.
Kíní kan lè mímọ̀ tó dá mi lójú, ẹ wò ó, dá mi lójú bí àdá. The only way tí sàríà fi lè wà nílẹ̀ kóòtù òjì ni pé ká jagun, káká àwọn jihadis wọn jáde, kákó mọ́lé wọn lọ́wọ́, kájọ Tọ́ba wá ń win gbà yẹn, ẹ̀ wọ́n wá lè ṣe sàríà pẹ̀ pé ẹnìkan á gbé sàríà wèrè kan lé wa lórí.
Fáṣọ ti sùn.
Kò lè possible.
Wọn ò lè bá wa jagun, wọn ò lè bá wa jagun face to face.
Èmi wá wúre fún
Ìkan tí wọ́n ń ṣe náà ni wọ́n ń ṣe yẹn. Wọ́n á máa pààyàn díẹ̀ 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 ni, torí àpọ̀jù wọn lọ. Wọ́n á máa gba ìlú díẹ̀ díẹ̀, á máa gba ìlú díẹ̀ díẹ̀, á máa gba ìlú díẹ̀ díẹ̀ ní tọ́wọ́ fẹ́ máa ṣe nìyẹn.
Ìṣe wọ́n ṣe kékeré náà ń rí. Ẹ máa rí ọdún tó máa jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí táwọn ní this year, next year, ẹ máa rí èrò bó ṣe máa pọ̀ lẹ́yìn eléégún, pọ̀ nídìí Ọ̀ṣun, pọ̀ nídìí Ògún, àwọn èèyàn máa pọ̀ sí ni. Àwọn wèrè, ẹ lọ gbé òfin Arábù.
Ẹ̀dẹ̀ wa báyé jẹ́, bọ̀rún jẹ́, bá gbogbo ẹ̀ jẹ́.
Mo kí gbogbo ilé o, mo kí gbogbo ilé o, ẹ kú ilé o.
Yes sir, ẹ káàbọ̀, bàbá ẹ̀dá.
Yeah, ẹ kú ọ̀rọ̀. Ẹ jọ, èmi ní ìbéèrè kan fún gbogbo ilé ni o. Ẹ jọ, ṣé ẹ rò pé ètò ẹ̀kọ́ wa nílẹ̀ Yorùbá ta nílé ní tó ń kọ́ àwọn ọmọ wa ń sìn, ṣé ẹ rò pé without tá a bá, báwo mo ṣe fẹ́ sọ, tá a bá yí ètò ẹ̀kọ́ yẹn padà, ṣé ẹ rò pé a lè rọ́nà lọ ṣá?
Ètò ẹ̀kọ́ yẹn ṣì máa change. I can assure you that ó ì máa change, but kó tó lè change, a gbọ́dọ̀ ní either kí á pín or ká ní region government. Tá a bá ti ní regional government, school curriculum wa, àwa tá a ní Western Region ló máa kọ́, kì í federal ló máa kọ́ fún wa. So a máa ó máa change, ó sure 100%.
Bọ̀ yẹn sì máa pẹ́, ṣùgbọ́n step yẹn sì máa pẹ́.
Yẹn.
But kí ló dé, kí ló dé, ẹ dúró, kí ló dé tí ò ṣe lè, kí ló dé tí ò ṣe lè change nsìn?
wọ́n fẹ́ Ká wà ní Nàìjíríà, so káwọn mùsùlùmí Kọ́ńkà.
Ẹ máa gbọ́, bàbá mi. Kí ló dé tí ò ṣe lè change nsìn? Kí ni ìdádúró tó wà?
Ẹ wọ̀ pé federal government ló in control gbogbo ẹ̀, federal ló control gbogbo ẹ̀.
Ẹ bọ̀, federal kan ló ń control ti north náà. Arabic náà kọ́. Ẹ ní sùúrù, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Federal náà ló ń control ti north, but ẹ bá lọ most schools ní north, Arabic náà fi ń kọ́ wọn bẹ̀, even government schools. Èmi teach ń bẹ̀. So tẹ bá dẹ̀ lọ wo gbogbo school, ẹ lè dá Christian school lẹ́ẹ̀ north.
Arabic Kẹ̀ bẹ́ẹ̀dá, Arabic kẹ̀.
Ah, ah, bàbá mi, mathematics teacher tó wà ń bẹ̀ tí mo bá ní Zamfara, ní Gusau, Arabic ló fi ń kọ́ wọn torí bẹ́ẹ̀ náà bí sí.
Wọ́n fẹ́ báyé wọ́n ti báyé wọn jẹ́ bẹ̀ yẹn o.
Ẹ máa gbọ́, Yorùbá dẹ̀ ni. Ẹ farabalẹ̀, Yorùbá ni bọ̀, ibẹ̀ náà bí sí, so ó gbọ́ Haúsá dáadáa, Haúsá ló fi ń kọ́ wọn. Ó sọ fún mi báyìí pé ẹ má jà lọ ibẹ̀ yẹn kọ́ mò ń lọ. So ibi tí mò ń lọ ni pé nǹkan tá à ń sọ pé kò ṣeé ṣe lọ́dọ̀ wa yìí, wọ́n ń ṣe ní north, wọ́n ń ṣe ní north. Ètò ẹ̀kọ́, ẹ lè lọ dá Christian school lẹ̀, ẹ lè gbé our Mother Mary Holy of Mother Jesus Prime Nursery and Primary School kẹ́ lọ dálẹ̀ ní Zamfara. Ṣèbí òfin Nàìjíríà náà ni.
Àwọn gómìnà wa ni, àwọn gómìnà wa la máa pressure gbà yẹn.
Èmi ò mọ̀ o, because but ibi tọ́rọ̀ mi ń lọ, ó dà pé ó ti yé bàbá mi ṣe rí àwọn ẹjẹ́ ń gbẹ́nu dákẹ́.
Ẹ lè gbẹnu dákẹ́. Báwo lẹ máa gbẹnu dákẹ́ ní tó jọ kàn wá? Ó dáa.
Ayé, mo kí gbogbo àwọn èèyàn wa tó ń fi ara ṣiṣẹ́, tó ń fi gbogbo ẹ̀ ṣiṣẹ́, tó ń tú àwọn èèyàn wálẹ̀. Ṣùgbọ́n mo tún fi àsìkò yìí bẹ̀ àwọn tó bá súnmọ́ Àwọn tó ń ṣe adarí ètò ìjọba àwa Yorùbá kàn jọ kàn jọ. Ẹ̀yin ẹ wo àwọn ọmọ, ẹ wo àwọn ọmọ olóṣèlú wa. Ọmọ olóṣèlú mélòó ló wà nù gbogbo wa lẹ́yìn tí gbọ́ pé àwọn ajínigbé yìí rí gbé parí? Ìran olóṣèlú mélòó náà ti rí gbé parí? Gbogbo kínní yìí ó ṣeé ṣe. Ṣẹ́rí tá a bá ṣe, ibi tèmi ń lọ ní pé future kòtò la tún ti ń gbẹ́lẹ̀, a ti ń gbẹ́ kòtò lẹ̀ fáwọn ìran tó ń bọ̀. Nǹkan tá because àwọn ọmọ Sunday lọ́la báyìí ń sìn nílẹ̀ Yorùbá, the same gbogbo nǹkan tá à ń correct náà sì tún kọ́ àwọn ọmọ mi. Mọ̀ bóyá ọ̀rọ̀ yẹn yé bàbá ètò láyé, bóyá kẹ́ tún bá mi, ẹ̀yin tẹ́ mọ̀rọ̀ gbélẹ̀ dáadáa, kẹ́ tún bá mi gbélẹ̀. Gbogbo nǹkan tá à ń correct àwọn èèyàn wa fún ìta à ń ṣe ojú àwọn èèyàn wa sí, òun náà sì tún máa kọ́ àwọn future generation Yorùbá lọ́la. So kíní yẹn ó máa, èmi máa, mo máa ń rò ó pé because bó ṣe rí lójú tèmi, bí ìgbà tá à move one step forward, àwa move three step backward ni. Bóyá kẹ́ ẹ tún bọ̀ ṣàlàyé ẹ̀ fún mi dáadáa kó lè yé mi. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́ o, ẹ má bínú o. Bàbá ètò láyé, ọ̀jọ̀gbọ́n ní, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàlàyé ọ̀rọ̀ yẹn dáadáa kó lè yé mi, tó bá yẹ pé mi mọ̀ ọ́ rò bẹ́ẹ̀.
Ó ti yé wa. Bá bá sọ̀rọ̀ àbọ̀rọ̀ fọmọlúàbí tó bá dénú àdó títí, ẹ̀yin náà lẹ́ sọ ẹ̀dẹ̀ ti sọ nìyẹn, ó ti yé wa bẹ́ẹ̀. So àárín àwọn tó ṣẹ̀ṣẹ̀ wọlé, àwọn náà lè sọ sí wa. Bá wa ọmọọba ṣẹwà ń bẹ̀ sà, ọmọọba Kọ́mọláfẹ́, ṣọmọba wà ń bẹ̀? Ṣèbí ìsìn náà wọlé. Bàbá wa everybody.
Èmi Mo lé mi báyìí, mi náà fẹ́ lọ gbé jáde.
Ok. Everybody.
Ẹ káàárọ̀.
Ó dà bẹ́ẹ̀.
Eégún ilé mi.
Ẹ káàárọ̀, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Máa gbé jáde. Àwọn big boy máa kó wọn sẹ́yìn. Èmi máa gbé eégún fúnra mi, máa gbé eégún yẹn mi fúnra mi.
Ṣẹ́gbọ́n mi wọlé ní sọ́bà mi lè sọ̀rọ̀.
Kí lẹ wí? Kí lẹ everybody
Èmi fúnra mi máa dẹ̀ gbé.
Ẹ gbóhùn sókè, bàbá wo Ògúntádé. Mo wà lórí ikọ́ kan. Ẹ gbóhùn sókè. Bàbá Ògúntádé, ṣe wà ń bẹ̀? Ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè. Hello.
Eégún ilé mi, èmi fẹ́ lọ gbé jáde, èmi máa dẹ̀ gbé.
Èmi tó wà ní next topic.
Mo dẹ̀ máa káwọn èèyàn gidi, àwọn èèyàn ńláńlá náà máa tẹ̀lé mi níjọ́ tí n bá gbé. Ẹ̀yà máa já. Eléyìí tó bá dẹ̀ máa gbá lóòka. Wá lórun ń yí. Káwọn lo Kùránì, káwọn lo òka. Àwọn tó ń ṣe, wọ́n ń lo oògùn ọ̀sán yìí, iṣẹ́ ọ̀sán yìí. Wọ́n fi ń gbé àláàga. Muhammed tó gbé Kùránì lé wọn lọ́wọ́ kò kọ́ wọn lóògùn. Bẹ́ẹ̀ ọ̀sán yìí tó kọ́ wa lóògùn, wọ́n ń lo oògùn ọ̀sán yìí. A máa fi gbàlaga àwọn wèrè. Wọ́n ṣe dúró ti Kùránì wọn nìkan. Wọ́n bá àlá dúró, bóyá àlá lè gbà wọ́n. Àwọn olórí burúkú. Wọ́n ṣe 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 ní Mali ní on the 25. Àwọn náà kóra wọn jọ. Wọ́n pè wọ́n ní JNIM. Jàmọ́ kínní kan àlù, wọ́n ṣáà dárúkọ wọn. Wọ́n fẹ́ lọ gbàjọba. Wọ́n láwọn wá ṣàríà. Wọ́n fún wọn ṣàríà ní Mali. Wọ́n wá fẹ́ overthrow government yẹn pẹ̀lú support àwọn aráàta. Wọ́n ṣe launch àwọn 12,000 jihadists. Bẹ́ẹ̀ wọ́n ti pa gbogbo wọn báyìí o, gbogbo wọn náà pa. Àwọn wèrè. Ah, àyà wọn máa já, ojú máa tì wọ́n, wọn tí máa fa àwọn àmọ́ bó ṣe ń lọ. Èmi ṣáà mọ̀ pé kò sẹ́ni tán bí ìyá ẹ̀dá àtó lè ṣe ṣàríà wèrè wo. Mo sọ́ọ̀rì gan-an. Gàgà mọ̀ pé kò lè easy.
Àwọn wèrè aláwẹ̀ alátọ̀ pé èrè ní èrè ṣìgìdì.
Táwọn èèyàn wá ṣàfihàn wọ́n jí kúrò lójú oorun yẹn torí tó bá jí tán, ọlọ́mọ ò ní mọ́mọ́ ọlọ́run ò ní mọ́ rẹ̀.
Ó ti bọ́ lọ́wọ́ wọn, ó ti bọ́, kò sí nǹkan tán lè ṣe mọ́, ó ti bọ́.
Ní ló èmi kàn kìlọ̀, a tún gbọ́dọ̀ máa jíra wa náà ni gbogbo àwọn tó yìí kù bẹ́ẹ̀.
Kẹ́ àwa gbọ́dọ̀ dákẹ́.
Ilé
For the next 20, 30 years, àwọn máa ṣe lọ ni, àwa ò ní dákẹ́ bọ̀, ó ti bọ́ lọ́wọ́ wọn. Tábà wà mọ̀ pé àwọn alágbára báyìí kan kò bá jáde kan jà, èmi expect kan jà ká lè rí wọn pa dáadáa. Ẹ dẹ̀ máa ṣọ́ anybody tó bá ti ń pariwo sàríà ńlẹ̀ kó tó yire, ẹ sì mọ̀ pé ọmọ Fúlàní ni. Kò dẹ̀ sáwọn tó fẹ́ fi sàríà pa ju àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ kóòtù òjì náà fẹ́ fi sàríà pa.
Mo fẹ́ béèrè ìbéèrè kan. Bàbá Ògúnládé.
Torí ẹ tó máa wà ní sàríà court, Fúlàní ni. Chief Mamu, Fúlàní ni.
Bàbá Ògúnládé, tán bá fi táwọn people tá à ń sọ̀rọ̀ wọn yìí, àwọn ará òkè ọya yìí, tán bá fi wípé Sharia law in Yorùbá land àbí 2027 re-election, ṣó ti yé yín? Bàbá Ògúnládé, ṣó yé yín? Tán bá ní Sharia law in Yorùbá land tàbí 2027 re-election, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀?
Tá bá ní sàríà law in Nigeria, in Yorùbá land, repeat ẹ̀, tún sọ.
2027 re-election, ṣó ti yé yín báyẹn?
Tán ní sàríà law in Yorùbá land or 2027 election.
Tó dágbò ẹ̀ wájú, ó ti yé yín?
Pé either ká gba sàríà or 2027 election.
Tí ò bá yé yín, ẹ gbàgbé ẹ, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
No, tún sọ, mi ò understand nǹkan tó sọ dáadáa ni.
Ẹ wo comment section, ẹ wo comment section.
Ọlọ́run fẹ́ ẹ mọyì ọmọ tí ẹ mọyì ìran tó ti dìde lẹ́yìn ìgbà tí Yorùbá dìde, lẹ́yìn ìgbà tí Yorùbá dìde lórí ọ̀rọ̀ ẹ̀sìn yìí. Ẹ mọyì ibi tó ti dìde tó ti go against ẹ̀sìn yìí. Ibẹ̀lẹ̀ tí máa mọ̀ tí máa ń sọ̀rọ̀ pé Yorùbá ní orírun ayé, àwa la bẹ̀rẹ̀ ayé, kì í sọ̀rọ̀ ẹnu o. Oye sákù ní zero ni bó ṣe ń lọ, bó ṣe lọ látijọ́ yóò ti padà síbi tó ti kú o, kó tún tó remove again. Oye bí nǹkan bá dẹ̀ padà sí pìlẹ̀ dandan ni. Níjọ́ tí wọ́n ti ń lọ kiri, tán ti ń gbà kiri, tán ń gbà kiri, tán ń gbà kiri, tán ń gbà ẹ̀ gbà kiri, gbà kiri, wọ́n ti débi kókó nù. Oye bí èèyàn bá ń mu ìrèké bọ̀, tó bá débi kókó, ayọ̀ tiẹ̀ sọ́tọ̀ ni. Wọ́n ti débi kókó nìyẹn. Torí ẹ̀ ní kíní yẹn ṣe ń dùn mí. Ó yẹ ká fọwọ́ mú àwékì yìí gan-an, toró yí Ọlọ́run tó fi ní kó jásìkò tiwa. Ọlọ́run tó ní kó jásìkò tiwa ní tó dá mi lójú ni pé Ọlọ́run ò lè rí wa gẹ́gẹ́ bí ọ̀lẹ àbí a ò tó ṣe. Tó bá jẹ́ pé a tó kíní yẹn ṣe ni, kò ní fi sásìkò wa. Àwa tá a wá lásìkò yìí, ó rí i pé àwa akin èèyàn, alágbára èèyàn, gbogbo wa ló kójọ sásìkò yìí. So nígbà tí gbogbo wa bá wá jálágbára tá a níṣẹ́ tá a fẹ́ ṣe lásìkò yìí, kí ló dé tí kálukú bẹ̀rẹ̀ sí?
Bàbá mi, àwọn bíi Yétúndé, àwọn bíi Yéwándé, àwọn bíi bàbá ń dé, àbí ṣé mo parọ́ ni?
Ẹ nà.
Bàbá.
Oye.
Bàbá, nǹkan tẹ́ sọ tẹ́ parọ́, mo fẹ́ bá kẹ́ ọ pẹ̀lú Evidence IMF, wọ́n sọ wípé 75% of the world resources deposited in Nigeria, but àwọn ò fẹ́ ká mọ̀ wípé a ní capacity yẹn, because they don't want us to be world power. Ìyẹn ló ṣe máa ń kó owó lé wa lọ́wọ́ anytime tó bá sọ, tá bá bèrè kọ́bọ̀ ṣe ọmọ sáré kó lé wa lọ́wọ́, because 75% of the world, gbogbo ilé ayé, resources deposited in Nigeria, IMF ló tàṣírí yẹn, because if tó bá jẹ́ ká mọ̀, we can become a world power. Wọn ò lè fẹ́ ká di world power. So nǹkan tí bàbá yẹn sọ.
Ẹ ṣe evidence yẹn sí ètò láyé tó láyé. Ẹjọ́ mo fẹ́ ẹjọ́. Thank you.
Ẹ lọ sórí YouTube, kẹfíìsì náà, kẹ́kọ̀ọ́ fi IMF regards the world resources in Nigeria, á gbé jáde fún yín.
Oye, so mi ò mọ̀dí tí àwọn èèyàn wa, a ní láti ṣiṣẹ́ gan-an, iṣẹ́ gidi gan, iṣẹ́ gan ni o, iṣẹ́ gan ni o. Oye, la ní láti ṣe, a ní láti sinmi, work upon work, because ọ̀rọ̀ Ọlọ́run Olódùmarè ò rí bẹ́ẹ̀ o. In tó yẹ kó ṣe, ó ti ṣe. Agbára tá à ń sọ yìí, ó ti gbé ilé wa lọ́wọ́. Torí agbára yẹn, torí ẹ̀ lọ́kàn tèmi ṣe máa ń balẹ̀, ọkàn mi balẹ̀ pa kí gbogbo ìran Fúlàní yányán, àti tó ti jagun rí àti tí ò jagun rí, tí gbogbo wọn bá kójọpọ̀ tán bá dojúkọlẹ̀ Yorùbá, wọn á kú tán ni. Ó dá mi, ìyẹn kọ́kọ́ dá mi lójú pa. Ìyẹn jẹ́ ó fi èmi lọ́kàn balẹ̀ náà, torí ikú tí ó pa wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ tí wọn ò mọ̀ ni. Ṣùgbọ́n àwọn èèyàn àwa gangan fúnra wa need láti ṣiṣẹ́, we need to
Láyé, nǹkan tẹ́ sọ yìí, ìtaláwa ni. Ẹ mọ̀ pé Friday night ìtaláwa. Mo ò bá send evidence kan sí yín bí a ti bá wọlé. This one, Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ lẹ́yìn tí Àfọ̀njá, tí ogun Fúlàní ṣẹlẹ̀ tí wọ́n mú bàbá lọ. Atóyèjẹ́ Atóyèbí ni ò jẹ́ kí ogun Fúlàní kó ilẹ̀ Yorùbá ní 1840. Ẹjọ́, ǹgbà ó lọ́n dá Mecca, ǹgbà ó lọ́n dá Saudi Arabia, ńbo ni ìran Fúlàní ti rìn wá? Ẹ gbà wá. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ní bàbá ń sọ yẹ. Ẹ má jẹ́ kéèyàn kankan dúnkùkù mọ́ yín. Ẹ ṣe ogun tààrà.
32 lọ́dá Modern Saudi Arabia.
Ẹ ṣe ogun tààrà.
1947 Commission 1948 lọ́dá Israel.
Ẹ̀yin èèyàn, ẹ dira. Kò sóògùn ka èèyàn kà ló wà. Ẹ ṣeun, bàbá.
Oye, a need láti work hard, work hard, torí pé tá a bá fi ṣe ọlọ́wọ́ yọ̀ ń bọ́ kẹ́ àwọn èèyàn yìí, àwọn tó face wa, tí wọ́n face wa in department of Sharia law yìí, wọ́n pọ̀ gan o. Torí pé through Sharia law yìí, tá bá gbà, tá bá sáré gbìyànjú láàárín ọdún 10 tó kù fún wa tí agbára wo fi dé, tí wọ́n bá fi lè sọ Nàìjíríà di Islamic country, gbogbo oríire yẹn tìran oníran náà ni ó jẹ. Gbogbo oríire yẹn tìran oníran ni ó jẹ. A ò tún wá ní mọ̀ pa alágbára kankan gan lọ́wọ́, torí pé ìran oníran ni ó mọ̀ jẹ. Oye, so I need láti work hard, ká ṣiṣẹ́ dáadáa, ká kó àwọn, ká fi kíní hàn àwọn èèyàn. Ọ̀rọ̀ ṣẹ̀ríà lọ ọ̀kọ́ ló kàn wá kún orí ibú ni àtòfò àtàdánù ìyà ni. Oye, ìyà ni, kò sí èrè kankan tá a fẹ́ jẹ ń bẹ̀. Òfin ìlú wa gangan, òfin àṣà àti ṣe Yorùbá, ó dáa ju ṣẹ̀ríà lọ láti bí ìsìlọrin. Oye, kódà òfin ìjọba gan tá a ṣe ń wò pé wọn ò tiẹ̀ tún ṣe tó gan, pé tí òfin àṣà àti ṣe gan dáa jù lọ gan, òfin Nàìjíríà gan dáa ju ṣẹ̀ríà lọ lọ. Orí ibú àtòfò náà ń ṣe nu ṣẹ̀ríà lọ náà. Bí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, wọ́n á ní káwọn ọlọ́pàá investigate ẹ̀, kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀. Wọ́n á ṣe investigation yẹn dáadáa, àti tán máa ṣe autopsy, àti tán máa ṣe lawsuit, tán máa ṣe gbogbo ẹ̀. Ìwọ ní kémi ó lọ wẹ́lẹ́rìí mẹ́rin wo olórí burúkú kan wá. Tí n bá ti rẹ́lẹ́rìí mẹ́rin, kò sẹ́jọ́. Ẹ̀yin náà gbé síra wọn náà. Ìwọ ní mọ wẹ́lẹ́rìí mẹ́rin wèrè kan kí. Oye, tí n bá ti rẹ́lẹ́rìí mẹ́rin, kò sí investigation, kò sí anything. Ẹlẹ́rìí mẹ́rin ni mọ́ wá kí. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé wọ́n fi kinní yẹn ṣe.
Láyé, kínní yìí ti ń ṣẹlẹ̀ sẹ́ẹ̀. Ọ̀rọ̀ lẹ́sọ̀ pé ká mójútó. Wọ́n pa màmá kan ní Ọ̀yọ́.
Wọ́n rí ibi tí ẹsẹ̀ ẹran táwọn ọmọ agbésùmọ̀mí yìí ti fi ẹran jẹ oko. Àwọ̀tẹ́lẹ̀ màmá wà ní gbogbo bẹ̀. Wọ́n ní káwọn ọmọ olókùú lọ mú ẹlẹ́rìí wá níbi tí wọ́n ti ń fipá bá ìyá wọn lò pọ̀ kí wọ́n àti ibi tí wọ́n ti ń pa wọ́n. Ẹ́ ẹ lọ wo ẹ̀rí tí mò ń sọ yìí lórí Baba Laji Abbas. Ẹ ṣeun.
Ẹ́? Kí la fẹ́ fi ṣe ṣẹ̀ríà lọ? Torí ẹ̀ ní gbogbo wọn ṣe múra kankankan. Àwọn ọmọ tí wọ́n ń pariwo ṣẹ̀ríà lọ yẹn, Ọlọ́run ló mọ iye tán ń gbé fáwọn ọmọ olórí burúkú yẹn. Oyin mẹ́yẹn, wọ́n dẹ̀ máa pariwo ẹ ní wọ́n á máa wá fi ìjẹ́ mùsùlùmí tiẹ̀ tó jẹ́ yẹn, wọ́n á máa fi kó ẹ ní papá mọ́ra, wọ́n á máa fi kó ẹ ní papá mọ́ra, wọ́n á máa fi kú torí pé wọ́n nídìí ẹ, wọ́n nídìí ẹ. Àwọn èèyàn wá nídìí láti lọ máa yọ orúkọ wọn kúrò ní mùsùlùmí láti ìsinyìí lọ, very fast about it. A need láti, torí pé nínú nǹkan yẹn tá a máa fẹ́ ṣètò bóyá ká gba ṣẹ̀ríà lọ àbá ní ìgbà kékeré lóhun tiwa, wọ́n á tún lọ wo orúkọ pé òkè àwọn tí wọ́n ń jẹ́ mùsùlùmí nínú country yẹn, mélòó ni wọ́n? Orúkọ ẹ̀ náà máa wò online. Tá a máa ti wo orúkọ lọ gàràrà, wọn ò ní mọ̀ pé wò ó ṣe Ìsìlámù mọ́. Nígbà tó bá ṣì ń jẹ́ Kàsímù, tó sì ń jẹ́ ẹrúkẹ́rú abilala lẹ́nu, wọn ò ní mọ̀ pé ìṣe mùsùlùmí mọ́ náà. Wọ́n máa rò pé Muslim ni when you still bear a Muslim name. That is why gbogbo ẹni tó wà lórí Awakening kò yẹ kó kẹ́nìkan tó tí ò tí ì lọ change orúkọ ẹ̀. That is túmọ̀ pé a ṣe a move nìyẹn, a move nìyẹn. Nínú tó yẹ kí ó bí abáwé kì í ṣe lè tó, nínú tó yẹ kó ti jáde síta òun náà, nínú tó yẹ kó ti jáde síta ni pé rate tí àwọn èèyàn fi ń kà nínú newspaper wípé àwọn èèyàn ń change orúkọ wọn, rate yẹn ti high. Wọ́n ti kà jáde ní nínú tó yẹ kó ti jáde ní tó yẹ kó ti jáde, kó ti gbàlú kan, káwọn èèyàn máa bi àwọn léèrè pé kí ló dé táwọn èèyàn ń change orúkọ wọn. Àárí tracy center náà, àárí tracy center náà. That means people are not changing their name. Eh? So we need to work hard on this thing because ẹ má jẹ́ ká tara wa, ọdún tó kù fún wa ò pẹ́ o. Ẹ̀dá lè ní agbára bẹ́ẹ̀ bá fi ọpọlọ sí agbára tẹ́ ẹ ní oye torí confirmation.